Anas ibn Malik radiyallahu anhu, gẹ́gẹ́ bó ṣe wá nínú al-Adab al-Mufrad ti Imam al-Bukhari. Àwọn kan ní awá láti Iraq, àwọn abá Anas, wọn ní torí pé sàhábí tẹ̀mí rẹ̀ gùn ni. Wọn lánàá Nabi sallallahu alaihi wasallam níjọ́ kan ó wálé wa, níṣì máa sábà wálé wa. Tó màmá mi, wọn wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé ọmọ ọ̀dọ̀ rẹ̀ kékeré yìí, Anas ibn Malik, ẹ ṣàdúrà fún. Ànábì sallallahu alaihi wasallam á tọrọ fún pé kẹ́mi rẹ̀ ogun, kọ́mọ rẹ̀ ọ̀pọ̀, kówó rẹ̀ ọ̀pọ̀, kí Allah foríjì. Nǹkan mélòó nù? Mẹ́rin. Anas wa sọ pé ẹ̀mí mi gùn débi pé ojú máa ń tì mí níwájú àwọn èèyàn. Allahu akbar. Ẹ̀mí gùn débi wípé tí mo bá yọ, ojú máa tì mí pé kò sẹ́ni tá a jọ jẹ́rọ̀ mà. Gbogbo àwọn ọmọ inú mi, ọmọ inú mi làwọn tó kù láyé. Sẹ́wọ̀n pé ní Yorùbá lẹ́bù ẹ̀ wọ́n sọ pé atókù má kù. Anas ní ojú máa tì àwọn. Àdúrà yẹn gbà. Ìyẹn ni pé nígbà tí wọn náà ń tọrọ kẹ́mi mi ogun, kẹ́mi mi ogun, kẹ́mi mi ogun, rántí àwọn nǹkan kan lọ́mọ, nǹkan kan rò ma tó lè bí ààrẹ. Ẹlẹ́kejì, ọmọ mi pọ̀ débi pé lásìkò tí mo ń sọ̀rọ̀ yìí, mo ti gbé ọmọ tó lé lọ́gọ́rùn-ún sí. Ọmọ rẹ̀ tó ti kú ti lé ní 100. Allahu akbar kabira. Number 3, owó mi pọ̀ débi pé àwọn arúgbìn mi eléyìí tí máa ń so fáwọn èèyàn lẹ́ẹ̀kan lọ́dún, mo lè tí máa so lẹ́ẹ̀mejì méjì látàrí gbígbàdúrà Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹrin ni mò ń tọrọ pé Olúwa kó má jẹ́ n pàdánù rẹ̀, àforíjì. Torí àdúrà Nàbì kìí ṣe bí àdúrà àwa kpóróntò. Akramakumullah, Anasi, torí pé òun ni ẹni tó fẹ́ ṣẹ́kù náà sàhábà tí àwọn èèyàn yìí rí. Wọ́n wá pé àti Iraq láti wá, à ń fẹ́ kẹ́ ṣàdúrà fún wa. Anas wa ni Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Wọ́n tún sọ̀rọ̀ lọ́n tún lọ, àní ẹ̀ ṣàdúrà fún wa. Anas tó ní Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ìyẹn ni pé àwọn gbàǹkọ̀gbì àdúrà tí sẹ́wọ̀n pé bẹ́ẹ̀ náà ṣe máa ronú pé àbùkátà yìí wá pọ̀, à ń sọ pé rọ́bà láti nà. So Anas wa ni kí ni àdúrà tẹ̀ tún fẹ́ kí n ṣe tí Allah bá ṣe ti ń bẹ́nu àdúrà yìí fún gbogbo wa àti sóríire láyàtọ̀ kìyàmù. Torí ẹ̀ gbogbo bùkátà rẹ̀ tó fẹ́ máa ti torí rẹ̀ máa sọ Yorùbá kan, Allahumma atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Bó ṣe wà nù Allahumma, ètò ṣe Rabbana. Ayé sì tún wà fún ọ, gbogbo tẹ̀síáhùdù ti parí kó tó di pé sálámà. Lẹ́yìn tó bá sọ Allahumma inni a'udhu bika min adhabi jahannam wa min adhabi al-qabr wa min fitnati al-mahya wal-mamat wa min sharri fitnati al-masih ad-dajjal. Anábì ní sẹ̀sà gbogbo tó bá tún wọ̀ ládùú àkọ́mọ̀sí. Ọ̀gbọ́n Lárúbáwá, Allahumma atina fi dunya hasana wa fil akhirati hasanata wa qina adhab.